Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for our table, and as e dey land, na so I dey carry am come here to come share am with una, my people. My people, for today's video, my people, I go dey watch am together with una, my people. Alright, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Gbogbo nǹkan táwọn aráabí tí wọ́n ń lò, tá à ń lò fún wọn gbà yẹn, tó wá ọ̀zù lọ́dọ̀ wa, tó ń ṣiṣẹ́, tó ń ṣe, kó tó di pé àwọn ìjọba olójú kòkòrò, àwọn jẹgúdújẹrá, àwọn olóṣèlú bírú àwọn Tinubu, àwọn agáìsì tá a ta ìwà gbójúmọ̀ tá a rí dáadáa ń sìn tó, kó tó di pé wọ́n wọlé wá. Kí tiẹ̀ tó bọ́ sórí ìyẹn, ẹ̀yin tí ẹ ń tẹ̀sí wò pé kí ló dé táwọn guys fi ń béèrè fún Yorùbá Nation, ẹ̀yin ni mò ń ṣí létí o. Ẹ̀yin tẹ́ ń wò pé kí ni bàbá Akíntóyè ń sọ, ẹ̀yin ni mò ń ṣí létí o. Mo ní kí n sọ fún yín ní kẹ́ ẹ lè mọ̀ dáadáa, kẹ́ ẹ lè gbọ́. Náà sì gbogbo nǹkan tó ń lò ní Nàìjíríà yẹn sì òun náà ṣe l'Amẹ́ríkà. Ẹ́ àwa tá a jẹ́ the giant of Africa, tá a jẹ́ the best in the whole world ńgbà yẹn, ṣèbí àwa òun sì ordinary passport wa lásán gan, wọ́n tó bá gbé fún immigration mi gan, á wò pé Nàìjíríà á fẹ́ yá dànù, torí pé á wò pé bọ́n ṣe giant ńgbà yẹn, bẹ́ẹ̀ náà ti wá da, wọ́n ti da ìnulẹ̀ ń sìn, wọ́n ti da ìnulẹ̀, nǹkan tó fi ń nulẹ̀. Kí ló dẹ̀ fà á? Òun ni mò ń bá yín sọ yìí. Kí ló fà á? Òun ni mò ń bá yín sọ yìí. Ẹ wá wo gbogbo àwọn ìlú òyìnbó yẹn sìn, gbogbo nǹkan yẹn náà wá ń ṣe, wọ́n fọmọ wọn ní grant, wàá gbowó, wọ́n fi ayé rọ gbogbo wọn lọ́rùn. Àwọn ìlú òyìnbó wọn yẹn ní Europe wọn yẹn, even lọ́dọ̀ Africa gan, wọ́n fi ilé ayé, wọ́n fi rọ citizen wọn lọ́rùn. Kò sóògùn owó, kò sí ìpànìyàn, kò sí pé èèyàn fẹ́ dórí oyè, o gbọ́dọ̀ kó èèyàn sílẹ̀ kan bẹ lórí kó tó di pé o dórí oyè. Now ìlú wọn wá dáa. Àwọn olóṣèlú wọ̀nyí, láti ìgbà tó ti pa bàbá wa, bàbá Awólọ́wọ̀, tó ti pa àwọn èèyàn ṣàǹkọ̀ṣàǹkọ̀ tó ń rí nírí wípé àwọn ni wọ́n mú ìdẹ̀ra yìí tí wọ́n mú bá wa ní ilẹ̀ Yorùbá. Láwọn tí wọ́n wá rí àwọn olóṣèlú yìí, wọ́n wá rí pé Nàìjíríà ló lówó tó lóyìí, táwọn bá lè kó gbogbo owó ìsápò wọn àtàwọn ọmọ wọn, ìrandíran wọn kò ní jìyà mọ́, because àwọn náà ń wò pé ṣé ó sì lè máa dá abẹ́lé bó ṣe ń dà yìí lọ? Tó bá lọ wọ́, ẹ jẹ́ káwa kó tiwa, ká ti tètè ṣe nǹkan tá a dín ṣe instead tó yẹ tó jẹ́ pé gbogbo nǹkan tó bá ń lẹ̀ tí bàbá Awólọ́wọ̀ ṣe sílẹ̀, táwọn ibi tá ọ̀nà tá a fi gbà ń gbádùn gbà yẹn, tí gbogbo nǹkan tó ń ṣe sílẹ̀ tó yẹ kó máa bá lọ, tó yẹ kó máa ṣe lọ. Ẹ wo ìlú tí mo wà yìí, tí gọ́ọ̀mẹ̀ntì kan bá ti ṣe nǹkan sílẹ̀, kì í ṣe pé báyà tó bá ti ń lọ ló máa gbé lọ, ó máa filẹ̀, eléyìí tó túbọ̀ àtúnṣe tiẹ̀ síbẹ̀, á tún lọ, eléyìí tó túbọ̀ àtúnṣe tiẹ̀ síbẹ̀. Bọ́n ṣe ń ṣe tí ìlú ìfi dáa nìyẹn. Bẹ́ẹ̀ ní Nàìjíríà yẹn, mo sì máa ń sọ, mo máa fi governor kan ṣe àpèjúwe, mo máa fi governor kan, wọ́n pọ̀ tó ń ṣe ayé bálabàlà bẹ́ẹ̀ yẹn o, bẹ́ẹ̀ governor yẹn mo sì máa fi ṣe àpèjúwe nílẹ̀ Yorùbá ńbẹ̀ yẹn. Governor yẹn, nígbà tó fẹ́ dupò, ó dupò yẹn, ó wọlé, wọ́n dìbò fún, ó wọlé. Ó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì, ó kó bọ́ọ̀sì síta, ó kó bọ́ọ̀sì síta lákùrẹ́ ńbẹ̀ yẹn ni wọ́n pè ní Ìrókò, Ìrókò, Ìrókò ní Àkúrẹ́ ńbẹ̀ yẹn ni. Ó kó bọ́ọ̀sì síta, ó ní káwọn ọmọ student, àwọn student kọ́ máa wọ̀ ọ́. Ibi tó yẹ kọ́ ná bí 2,000 sí, ó ń gba ₦100 péré lọ́wọ́ wọn. Inú àwọn òbí dùn torí pé ó fẹ́ ṣe ẹlẹ́ẹ̀kejì ni o. Gbogbo ìgbà tó wà ń bẹ̀ yẹn, àwọn ọ̀nà olérùkútú ìmíì, gravel náà dà síbẹ̀ tó ń fọ́ mọ́tò, tó ń fọ́ everything. Bẹ́ẹ̀ nígbà tó tún fẹ́ lu ẹlẹ́ẹ̀kejì, ó tún sọ̀rọ̀, ó tún dán mọ́rán. Ẹ̀yin wọn Nàìjíríà, mo máa ṣí yín létí láàárọ̀ yìí, máa ṣí yín létí láàárọ̀ yìí. Lẹ́yìn ìdí tá a fi ń pè fún Yorùbá Nation ni mò ń sọ fún yín. Ẹ ti lè máa gbọ́ but ẹ tún lè máa sọ pé báyẹ̀ ẹ gbọ́, òun ni mo tún sọ fún yín. Ìdí tẹ́ ẹ fi gbọ́dọ̀ join wa, kájọ gba ilẹ̀ wa lọ́wọ́ àwọn olórí burúkú wọ̀nyí. Nígbà tí governor yẹn, Ìrókò yẹn, tó fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ Àkúrẹ́, ẹ̀ máa gbọ́ nǹkan tí mò ń sọ yìí, ẹ̀ dẹ̀ mọ nǹkan tí mò ń sọ yìí. Ó gbé mọ́tò yẹn sílẹ̀, ó ní kí gbogbo àwọn student kan bẹ̀ sí máa wọnú ẹ̀, kọ́ máa lò ó, kọ́ máa lò ó, torí pé ó fẹ́ ṣe lẹ́ẹ̀kejì. Ńgbà tó wá wọlé ẹlẹ́ẹ̀kejì, wọ́n dìbò yẹn fún, torí gbogbo èèyàn ló pariwo ẹ̀ lákùrẹ́, Ìrókò ni o, Ìrókò ni o, àwọn ọmọ wo fẹsẹ̀ ni mọ́ o, school lọ, everybody wọ́n drop wọn sí school ni o. Ṣe mọ̀ pé ìgbáyé gbádùn nìyẹn, ìgbáyé gbádùn nìyẹn.
Nígbà tí wọ́n wá dìbò ẹlẹ́ẹ̀kejì yẹn fún, tó wọlé ẹlẹ́ẹ̀kejì, ó wá kù sáà kó jáde kí ọlẹ́ẹ̀kejì yẹn, kí sáà kejì yẹn ó tán. Ó wá bẹ̀ sí ń gbé mọ́tò yẹn wọlé lẹ́yọ kọ̀ọ̀kan. Mọ́tò tó gbé lẹ̀ pọ̀ gan. Ó wá bẹ̀ sí gbé wọlé lẹ́yọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, èjì èjì, ẹ̀tẹ̀ta, ẹ̀jẹ̀rin, ẹ̀rẹ̀rún, bó ṣe kó gbogbo ẹ̀ wọlé pápátá nìyẹn. Àwọn ọmọ tí wọ́n ti ń gbádùn mọ́tò, bó ṣe tún bẹ̀ sí fẹsẹ̀ ṣalẹ̀ nìyẹn. Wọ́n tún bẹ̀rẹ̀ sí ń jìyà torí pé ó ti gba nǹkan tó ní fẹ́ gbà, owó tó fẹ́ kó ti kó, gbogbo nǹkan tó fẹ́ ní ó ti ní, ó ti lo tẹ́nà tiẹ̀. Ẹlòmíì àtún débẹ̀, àtún jáde, àtún pariwo ee kíníkan kíníkan, àtún dìbò fún àtúnṣe. Now, láyé ìgbà tí Nàìjíríà dáa yẹn, ṣé ẹ mọ̀ wípé àwọn tó dáa ni wọ́n ń tukọ̀ ẹ̀ nígbà yẹn? Ṣé wá rí àwọn tó wá wà ń bẹ̀ báyìí, gbàrà tí àwọn jẹgúdújẹrá yìí tí wọ́n wá tó ti wọlé síbẹ̀, number one, wọ́n kọ́ target àwọn ọba wa. Wọ́n wò pé ọ̀nà wo ni wọ́n lè gbà láti máa fi ṣe àṣegbé lórí gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe. Ẹ má gbàgbé pé ọba ló ní balógun, ọba ló ní ààrẹ ọ̀nà kákàfò, ọba ló ní àwọn jagunjagun tó dẹ̀ lè pàṣẹ nílùú pé ó yá, ẹ̀yin ọmọ ogun. Tí Olúbàdàn kó tó kí bàbá kọ́lọ́ Elédùmarè kó tẹ́ bàbá sáfẹ́fẹ́ rere, ìyẹn tó bá jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tí Ọlọ́run Elédùmarè, tọ́lọ́run bá rí bẹ́ẹ̀ ni o. Kí bàbá yẹn dédé jáde kó tó di pé bàbá kú yẹn, kó dédé sọ pé Yorùbá Nation ó declare, ó yá, Ààrẹ Ọ̀nà Kakanfò, gbogbo nǹkan tó bá lè dí Yorùbá Nation lọ́wọ́, ó yá, bẹ̀ sí palẹ̀ mọ́. Ṣé ẹ mọ̀ wípé gbogbo nǹkan tá à ń sọ yìí á ṣeé ṣe? Ṣùgbọ́n àwọn bàbá yẹn, wọ́n ti arrest wọn, wọ́n arrest wọn ni, kì í ṣẹ̀bi wọn, ẹ̀bi wọn náà dẹ̀ tún ni. So àwọn olóṣèlú yìí wọ́n á jòkó pé kí làwọn lè ṣe tí wọ́n fi lè máa ṣe àṣegbé, tí wọ́n fi lè máa jẹ gbogbo owó yìí tí wọ́n gbé, tí wọ́n jẹ lọ́wọ́ yìí. Báwo náà, ọ̀nà wo náà lè gbà tó fi máa jẹ́ lájẹgbé? Wọ́n arrest gbogbo ọba ilẹ̀ Yorùbá, wọ́n pa wọ́n lẹ́nu mọ́, wọ́n fowó dí wọn lẹ́nu. Eléyìí tí ò ṣe APC, PDP ni. Eléyìí tí ò ń ṣe PDP, APC ni. Bí gbogbo wọn ṣe dà nìyẹn. Now, ngbà tó wá tún rí pé okay, now àti arrest àwọn ọba, wọn lágbára mọ́, ọba ò lè dá pàṣẹ pé ó yá, balógun, lọ ṣe báyìí, kò sí yẹn mọ́. Wọ́n ti gbé wọn sọ́ndà ìjọba. Ẹ má gbàgbé, nígbà tí Nàìjíríà sì ń jẹ́ Nàìjíríà, ọba dúró gẹ́gẹ́ bí ọba ni o, ọba ń pàṣẹ gẹ́gẹ́ bí ọba ni. Oyè yín, ọba òun gbágbádá lọ sí Àbújá lọ gbowó. Àwọn yẹn ló máa wá ń bá ọba wa nílẹ̀ Yorùbá tó máa ń tẹríba fún wọn. Ṣe mọ̀ pé ọba wa ń gbé fìlà, ó gbé gèlè, irú ọba Ọ̀ọ̀ni of Ifẹ̀ yẹn jẹ́ pé ó gbágbádá lọ lọ́jọ́ sí ọgbà tó ń bọ̀, ṣe pé ṣakaṣaka ló gbé padà wá, ó ti gbowó lọ́hùn. Ṣe pé ìgbà yẹn, nígbà tó dé, òun náà ló wá ń campaign fún APC. Tẹ́ bá wo fídíò ẹ̀, wọ́n arrest gbogbo ọba, wọ́n gbadé lọ́wọ́ wọn pátápátá, wọ́n wá tu apẹ̀rẹ̀ dé wọn lórí, torí pé wọ́n ti mọ̀ pé àwọn yẹn ló lè gbà wá gẹ́gẹ́ bí àwa tá a jẹ́ citizen ilẹ̀ Yorùbá. So kò sí àṣẹ lẹ́nu wọn mọ́. Wọ́n tún wá wò pé okay, kí la tún lè ṣe again? Wọ́n wá wò pé okay, tá a bá ṣe yìí náà sì àti arrest àwọn ọba yìí, wọn ò lè sọ̀rọ̀ mọ́, torí pé ẹnu wọn ti ti ẹnu wọn lágàdàgodo. Àgádágodo tí wọ́n ti ẹnu wọn yẹn, òun ni bàbá olóyè Sunday Igboho jádànù tó lòun ò rán anybody wọn pé àwọn ìran wa ò gbọdọ̀ kú sínú oko ẹrú. Àgádágodo yìí tí wọ́n fi dè wá, òun ni Professor Banji Akíntóyè jádànù. Òun làwa tá à ń pè fún Yorùbá Nation tá a jádà, ta ní òfin wọn ò ṣiṣẹ́ lé wa lórí mọ́ torí pé ó ti expire. Bẹ̀tẹ̀ àwọn ọba wa, apẹ̀rẹ̀ yẹn sì wà lórí wọn. Ẹ rí i pé láti ìgbà yẹn wọn sọ̀rọ̀ sókè. Ẹ rí i pé lẹ́nu lọ́lọ́ yìí náà tún gbé báàgì owó dọ́là tó ń gbé fún wọn tó ń jáde láti inú mọ́tò. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹ ò ṣe irú wọn yẹn ló lè máa rí kí Fúlàní máa pààyàn kó sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Torí pé kí ni? Wọ́n ti arrest wọn. Adé tẹ̀ ń wò yẹn kì í ṣadé, apẹ̀rẹ̀ ni. Because bàbá wo ló lè lajú sílẹ̀ kó máa pa ọmọ ẹ̀, kó dẹ̀ torí owó kó dákẹ́? Ṣe pé bàbá yẹn ò ṣe bàbá, kì í ṣe bàbá mọ́, ó ti de bàbá wèrè, ó ti do olórí burúkú bàbá. Kó máa pààyàn sí torí pé o gbowó, kó máa pa ọmọ ẹ lójú ẹ kó má lè sọ̀rọ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ṣe rí àwọn ọba Aláàfin yẹn, bàbá tó bí bàbá mi ni. Bí mo ṣe wà yìí, bí mi ò tiẹ̀ ṣọmọ Ọ̀yọ́, tí n bá dé ìlú Ọ̀yọ́ lọ́jọ́ tòní pé mo fẹ́ sùn sáàfin, wọ́n á ṣètò àyè sílẹ̀ fún mi tí màá sùn sí, pé torí pé kí ni? Ọmọ káàárọ̀ òjíire ni mí. Tí n bá dá ààfin bẹ̀rẹ̀ pé ẹ jọ̀ọ́, mo nídìí oúnjẹ, Ojúṣe wọn ni láti gbé mi jòkó, láti fún mi lóúnjẹ gẹ́gẹ́ bí àṣà ilẹ̀ Yorùbá, torí pé ọmọ Yorùbá ni mí. Ṣùgbọ́n wọ́n wá ń pa wá lójoojúmọ́, àwọn ọba yìí dẹ̀ dákẹ́. Kẹ́ bá lè mọ̀ wípé adé ò sí lórí wọn mọ́, apẹ̀rẹ̀ ló wà lórí wọn. Àwọn olóṣèlú ti gba adé yẹn, wọ́n ti gbà sọ́wọ́, wọ́n ti tu apẹ̀rẹ̀ lé wọn lórí torí owó tí wọ́n ń fún wọn. Ẹlòmíì, torí salary tó ń gbà lọ́wọ́ ìjọba, kò lè sọ̀rọ̀, because tó bá sọ̀rọ̀, wọ́n á dá salary yẹn dúró. Ẹ jọ̀ọ́, ṣé salary yẹn ní ìgbà tí Nàìjíríà sì dáa, ṣé salary yẹn làwọn ọba wa ń jẹ? Àwọn ọba wa máa gba ìṣákọ́lẹ̀. Ìṣákọ́lẹ̀ ayé àtijọ́ dà? Kò sí mọ́. Ẹ àwọn yẹn, àwọn ọba tó yẹ kó kóra wọn jọ, kó wò pé báwo la ṣe lè ṣe gan, àwa ò fẹ́ depend lórí owó ìjọba mọ́, torí pé wọ́n pa àwọn èèyàn wa. Ok, tá a bá máa jẹun, ẹ jẹ́ ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ó ní bọ́ ṣe é ṣe láyé àtijọ́. Irọ́ ni o, kò sí yẹn mọ́. Owó olóṣèlú ti dùn mọ́ wọn lẹ́nu. Ìyẹn ni nǹkan tí àwọn jẹgúdújẹrá yìí tí wọ́n ṣe fáwọn ọba wa náà. Wọ́n tún wá bọ́, wọ́n tún bọ́, wọ́n tún wá wò pókè kí wọ́n tún lè ṣe. Wọ́n wá kó gbogbo ọmọ tiwọn. Wọ́n wò pé tó bá ṣe kinní yìí o, àwọn ará bíi wọ́n lè rẹ́ni tó fẹ́ retaliate wọn. Wọ́n kó gbogbo ọmọ wọn. Ọmọ olóṣèlú mélòó lẹ gbà pé ó ń school ní Nàìjíríà? Kò sí. Gbogbo wọn, wọ́n kó wọn lọ sílùú òyìnbó. Ibi tó ti fẹ́ tán fẹ́ dì pẹ̀lú wa ni o. Àwa tá a jẹ́ citizen, tínú wa ń dùn, tá a gbádùn nígbà tí Nàìjíríà dá yẹn, wọ́n kó àwọn ọmọ tiwọn, wọ́n kó wọn lọ sí Amẹ́ríkà, míì wà ní Japan, ibi tó dáa. Owó Nàìjíríà náà tún fi, kì í ṣe pé bá wọ́n ń ṣiṣẹ́ wọn rówó lọ́hùn o, owó wa níbí náà tún fi ń tọ́ wọn lọ́hùn. Owó wa ń bí náà tún fi ń lọ sí party. Owó wa ń bí ni wọ́n fi ń jẹun. Owó wa ń bí ni wọ́n fi ń mu. Owó wa ń bí ni wọ́n fi ń lò, òun náà fi ń lò gbà lọ́hùn. Kì í ṣe pé bá wọ́n ṣiṣẹ́. Ẹlòmíì ò tiẹ̀ lè fìdí ìgò kọ ó gan nínú àwọn ọmọ olórí burúkú wọ̀nyí. Ẹlòmíì ò lè kọ orúkọ ara ẹ̀ sílẹ̀ nínú àwọn ọmọ olórí burúkú wọ̀nyí. Bẹ̀ wọ́n á rán wọn lọ. Èmi tó bá ṣàti lè mọ bó ṣe ń kọ ABC, tó ṣàmọ̀ pé òkè òun lè spell, òun lè kọ, bí ò tiẹ̀ ní degree, bí ò ní certificate primary school, wọ́n gbé lọ nìyẹn. So wọ́n wá wò pé òkè ọ̀nà tó fẹ́ lè fi dí pẹ̀lú àwọn guys, ẹ jẹ́ ká kó àwọn ọmọ wa jáde. Nígbà tó wá kó gbogbo ọmọ wọn jáde tán, tó kó jáde tán, wọ́n á tún wò pé òkè o, náà kí la tún fẹ́ ṣe? Ẹ jẹ́ ká tún empower àwọn thug. Ẹ jẹ́ ká empower àwọn thug, torí pé tá a bá bẹ̀ sí ń jẹ owó yẹn, tá a bá bẹ̀ sí ń jẹ owó yẹn, a máa rírú èèyàn bíi bàbá olóyè Sunday Igboho yìí tá a fẹ́ béèrè lọ́wọ́ wọn pé, ah, ìjẹkújẹ tẹ̀ ń jẹ yìí ti pọ̀ jù. Ṣe mọ̀ wípé wọ́n á wò pé tí ò bá sí bodyguard, bàbá olóyè á wọlé one time, á dì pẹ̀lú wọn, àbí ẹni tó tún yàtọ̀ sí bàbá olóyè gan, tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn, ó lè fẹ́ tákù wọn. Ẹ sọ pé kí náà tún ṣe? Wọ́n pe MC mọ́ra. Ẹ pé MC, gbogbo àgbáyé ló mọ̀ pé thug apààyàn ni, thug ni, gbogbo àgbáyé ló mọ̀. Gbogbo àwọn thug tẹ̀lé wò nílẹ̀ èdè Yorùbá yẹn, gbogbo wọn la mọ̀ wípé ọ̀bàyéjẹ́ ni wọ́n. Ẹ̀yin tèmi, ẹ share program yìí sẹ́, ẹ share kẹ́ jẹ́ ká jọ sọ̀rọ̀ lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ ń gùn mí, ó ń gbé mi inú, tí n bá sọ ó máa danú mi rú. Ẹ̀yin wọn Nàìjíríà, mò ń pàkíyèsí yín sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n tún wò pé òkè, kí la lè ṣe gan? Wọ́n pe MC Olúọmọ, wọ́n pe Tàfàtẹ́gù, wọ́n pe gbogbo àwọn tó ń pè ní National Union yẹn, wọ́n tún arrest wọn. Ṣé ẹ mọ̀ wípé ibi àwọn tó àwọn ọlọ́kọ̀ èrò tí wọ́n ṣiṣẹ́ ní gáràjì, ṣe mọ̀ pé kì í ṣe pé kán lùbọn, kán yìnbọn, kán para wọn náà fi ń gba gáràjì láyé ìgbà tí Nàìjíríà ṣe ń jẹ́ Nàìjíríà? Ṣe mọ̀ bẹ́ẹ̀? Nígbà tí gbogbo nǹkan ṣe ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, kò síjà, kò sí pé ẹ lọ pa ilé wa, ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ lọ ẹ ẹ ẹ ẹ lọ ẹ lọ bá mi gé orí eléyìí torí pé a fẹ́ jagba gáràjì. Wọ́n ń ṣe gbogbo ẹ̀ ní ìtùbí ìnùbí láyé àwọn bàbá wa, nígbà táwọn bàbá wa ṣe ń wa ọkọ̀. Kò rí bí eléyìí, kò rí báyìí, kò rí bí eléyìí. Everything ló ń lọ ní Nàìjíríà yẹn, tó ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, everybody ló ń gbádùn. Ọmọdé ń gbádùn, àgbà ń gbádùn, obìnrin ń gbádùn. Ẹ̀rí tí bàbá wa Orlando Ọ̀wọ̀ tó fi kọrin, ó ní láyé àtijọ́, ẹlòmíín fẹ́ ìyàwó mẹ́sàn-án, 10, 12, ó ń bọ nínú ilé, abọ abọ lábọ̀yó. Ẹlòmíín fẹ́, ó fẹ́ 20 ìyàwó, tàbí ọmọ lọ rẹpẹtẹ. Wọn ò ṣẹ́ṣọ́ o, owó kòkó ló ń fọhùn o. Wọn ò ṣẹ́ṣọ́ o, owó àgbàdo ló ń sọ̀rọ̀ o. Wọn ò ṣẹ́ṣọ́ o, owó iṣu ló ń sọ̀rọ̀ o. Wọn ò ṣẹ́ṣọ́ o, owó ẹ̀gẹ́ ló ń sọ̀rọ̀ o. Owó obì ló ń sọ̀rọ̀.
Wọ́n fẹ́ ìyàwó lọ. Ẹ jọ̀ọ́, oko obì náà dà lọ́jọ́ tòní? Oko kòkó náà dà lọ́jọ́ tòní? Oko iṣu náà dà lọ́jọ́ tòní? Now, ẹ jẹ́ máa fún yín ní story yẹn lọ. Ẹ jẹ́ máa fún yín ní story yẹn lọ. Mo ní láyé àtijọ́, nígbà tí Nàìjíríà ṣe ń jẹ́ Nàìjíríà, bọ́n ṣe ń pààyàn ní gáràjì yìí kò rí bẹ́ẹ̀. Tàfàṣẹ́gun á yìnbọn sókè, á ní, "Ọyá, ẹ̀yin ọmọ ẹ̀, attack." Ẹ̀yin ẹ̀sìn olú ọmọ náà yìnbọn sókè, "Ọyá, ẹ̀yin ọmọ mi, ọyá, ẹ̀ attack." Àwọn ọmọ wọn yẹn, àwọn brother and sister wa ni o. Àwọn brother wa, àwọn sister wa ni wọ́n o. Wọ́n á dẹ̀ dojú ìbọn kọra wọn, á bẹ̀ sẹ́ para wọn, máa ṣára wọn, wọ́n máa ṣe orí wọ́n, máa ṣera wọn léṣe, wọ́n máa gé orí ara wọn. Wọ́n á ní ọmọ tẹ̀mísírè, ọmọ tí Musiliu, ọmọ tí Musiliu, ìlú òyìnbó ló wà o. Ara bíi tí àwọn guys fi balẹ̀, tó fi balẹ̀ Nàìjíríà jẹ́rè tá a fi ń pè fún Yorùbá Nation ni mò ń sọ fún yín yìí o, pé a lè lajú wa sílẹ̀ kí lè máa ṣẹlẹ̀ lọ. Àwọn ọmọ tí wọ́n ń bẹ nílùú òyìnbó, ọmọ MC Olúọmọ ń bẹ nílùú òyìnbó, ọmọ Tàfàṣẹ́gò ń bẹ nílùú òyìnbó o. Wọ́n rẹ gbogbo nǹkan wọn ni wọ́n gbé síbẹ̀, owó wa ni wọ́n fi ń fìdí wọn lọ́hùn. Àwọn brother and sister wa tó jẹ́ pé ìmí yẹ kó wà nínú ibi iṣẹ́ tiẹ̀, ṣùgbọ́n gbà tí kò síná, kò sẹ́ni tó máa empower wọn, kò sí anything, kò sí nǹkan kan fún wọn, làwọn náà fi sọra wọn di pókè ibi tẹ́ bá rán wa làwa ń lọ. Wọ́n wá sọ ní ọmọ ọlọ́mọ tó rán níṣẹ́ dé tòrútòrú. Àwọn guys yẹn, wọ́n á tún dẹra, wọ́n á kó àwọn sister àti brother wa, wọ́n á ní kó máa para wọn. Àwọn èèyàn bẹ̀ sí ń para wọn, all the name pé wọ́n fẹ́ gba, all the name pé wọ́n fẹ́ gba garage. Àwọn olóṣèlú wọn, tó bá ti wá tásìkò, tó bá tún rí opponent wọn tó tún ṣe kinní, ó yá, ẹ̀yin guys, ó yẹ lọ pa ẹni báyìí wá. Ẹ̀yin guys, ó yẹ lọ pa ẹni báyìí wá. Àwọn èèyàn á tún lọ, wọ́n á lọ pààyàn. Èmi wọn ló yá lọ, a nídìí obìnrin mẹ́jọ, a nídìí obìnrin mẹ́sàn-án. Ibi tó ti ń wa, wọn á ka mọ́, wọn á gbé táyà sí lọ́fun, wọn á sún dànù. Àwọn guys yìí, wọ́n wá lo gbogbo tactics wọ̀nyí láti máa fi wọ́n gbélé wa lórí láti sọ wá dẹrú. Wọ́n sọ wá dẹrú pátápátá. Wọ́n tún wá wò pé okay, kí làwọn tún lè ṣe? Nàìjíríà láyé ìgbà yẹn, ọlọ́pàá ń gbádùn ni. Ẹ wo ọlọ́pàá láyé ìsìn, ẹ̀yin tẹ́ ẹ jọ́ ọlọ́pàá, ẹ wo wàhálà, ẹ wo gbogbo nǹkan tẹ́ ẹ dojúkọ. Nàìjíríà, ọlọ́pàá fún ara ẹ̀ ló ń fowó ara ẹ̀ ra uniform. Ọlọ́pàá fún ara ẹ̀ ló ń ra bàtà, ló ń ra belt fún ara tiẹ̀, torí pé ó fẹ́ ṣe iṣẹ́ ọlọ́pàá fún ìjọba. Owó òṣìṣẹ́, àwọn tó tún ń ṣiṣẹ́ oṣù láwọn tó ti ń gbádùn láyé àtijọ́, tó ń lo mọ́tò, tó ń ṣe gbogbo ẹ̀, headmaster lásán ò lè dára mọ́tò lọ́wọ́ tá a wà yìí. Àwọn ọmọ tí wọ́n nílùú òyìnbó ń ra mọ́tò fún, wọ́n ra mọ́tò fún obìnrin. Àwọn ọmọ tí wọ́n nílùú òyìnbó, wọ́n ń ṣe oríṣiríṣi nǹkan, ṣùgbọ́n headmaster tó tọ́ tó kọ́ wọn, tó ń kọ́ àwọn èèyàn, kò lè dára kẹ̀kẹ́. Mo ti headmaster kan nílẹ̀ Yorùbá ń bẹ̀ tó yẹ pé kẹ̀kẹ́ ló ń gbé wá sí school, headmaster. Okay. Àwọn ará bíi wọ́n wá ṣe gbogbo nǹkan wọ̀nyí láti wí pé àwa tí à ń gbádùn nígbà yẹn, wọ́n wá sọ gbogbo wa pápátá, wọ́n sọ wá di ẹni tí ò rí nǹkan kan mọ́. Owó òṣìṣẹ́, wọ́n á gbé sí báǹkì nínú owó ọdún kan tó ń jẹ wọ́n, kí ìjọba máa jẹ odidi owó ọdún kan, wọ́n á sọ ₦2 nínú ₦5. Wọ́n bà yí àwọn èèyàn jẹ́. Wọ́n á tún wá fẹ́ gun orí oyè, wọ́n á ní, "Ó yá, ẹ lọ wá àyàn báyìí wá, ẹ lọ wóye bí eléyìí wá." Àwọn tọ́ọ̀gì iná tún máa lò. Wọ́n á tún kọ́ àwọn sister wa, wọ́n á gé wọn lórí, wọ́n á bẹ́ wọn lórí. Gbogbo nǹkan tí ò ṣẹlẹ̀ nígbà tí Nàìjíríà sì dá ló wá ń ṣẹlẹ̀ ńsìn. Ordinary councillor á fẹ́ ju yè lásán, á fẹ̀jẹ̀ èèyàn ṣe kó tó di pé ó lè dórí oyè yẹn. Ẹ́ ó ìwà di pé tó bá fẹ́ dìbò, wọ́n á máa pín bisikíìtì, wọ́n á máa pín ẹ̀wà, wọ́n á máa pín gàrí. Bẹ́ẹ̀ kó tó di pé ìbò yẹn dé, inú cage náà kó gbogbo èèyàn sí tí wọ́n fún wọn léèrí jẹ, torí pé àwọn ọba tó yẹ kó jà fún wa, wọ́n ti arrest wọn, wọ́n ti gbadé lórí wọn, wọ́n ti tu apẹ̀rẹ̀ dé wọn lórí, wọn ò lè sọ̀rọ̀. Irú ọba oníwó yẹn, bó bá ṣe ń pariwo pé Nàìjíríà ṣe báyìí, Nàìjíríà ò dáa, ó tún lọ sí kíni, ó tún lọ fẹ́ Fúlàní wá sí Ìwó, ọmọ àlè ọba.
Ọmọ àlè játíjátí. Ẹ́ àwọn tó yẹ kó jà fún wa, gbogbo gbogbo wọn ti gba rìbá, yàtọ̀ sáwọn tí wọ́n dúró fún Yorùbá Nation lọ́wọ́lọ́wọ́ yìí. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ ni mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa professor wa kan tó Professor Wọlé Ṣóyínká. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn ará bíi tí wọ́n ti kó gbogbo nǹkan tira. Àwọn pásítọ̀, wọ́n lò wọ́n, wọ́n lo ọba, wọ́n lo ìjòyè, wọ́n lo gbogbo àwọn alágbára. Dangote, wọ́n lò lólówó jù ní Áfíríkà. Bó ṣe lówó ní Nàìjíríà poor sí everyday. Dangote ń lówó, ṣùgbọ́n Nàìjíríà ń poor. Ọ̀tẹ́dọ́lá lówó, Nàìjíríà poor. Ọmọ Davido, bàbá Davido lówó, ṣùgbọ́n Nàìjíríà poor country ni. Ẹ wá bá mi sọ, kí là ń gbé? Kí ni nǹkan tá a ṣá wáyé wá jẹ̀yà ni? Àwọn guys wọ̀nyí, wọ́n ti pín gbogbo resources Nàìjíríà, wọ́n pín bọ́ra wọn lọ́wọ́. Kọ́ èèyàn kan máa ní refinery fún ara ẹ̀. Ẹ́ Nàìjíríà ò produce epo mọ́. Dangote ló kù tó tún produce epo. Wọ́n á kó epo wa lọ sílùú òyìnbó, àwọn òyìnbó á ra epo wa, wọ́n tún máa wá tà fún wa padà. Ṣé country nìyẹn? Ẹ́ ṣé country nìyẹn? Nǹkan tá a ní tí wọ́n rà lọ́wọ́ wa tó yẹ pé wọ́n tún tà á fún wa padà, ṣé country nìyẹn? Country tí ò lè dá produce ìṣáná, ṣé country nìyẹn? Country tí ò lè dá produce bàtà, ṣé country nìyẹn? Country tí ò níná láti 1960 tó ti gbòmìnira, tí ò níná dì sí, ṣé country nìyẹn? Àwọn olówó dẹ̀ ń bẹ nínú country yẹn tí wọ́n ní wọ́n lówó, wọ́n ní kíní kan, country yẹn dẹ̀ ń poor. Wọ́n ṣí owó yẹn láàrin ara wọn. Ẹ̀yin tẹ́ wá pera yín ní wọ́n Nàìjíríà, gbogbo nǹkan tá wá kà sílẹ̀ yìí, ṣé bí a ṣe fẹ́ máa bá lọ rèé? Kí ni ìdí pàtàkì tí wọ́n fi gbọ́dọ̀ pín gàárì fún wa kó tó di pé wọ́n du oyè? Kí ni ìdí tó fi gbọ́dọ̀ fún wa ní bisikíìtì àti ìpékeré àti ẹ̀wà àti gàárì kó tó di pé wọ́n dé orí oyè? Kí ni ìdí? Ìdí náà ni wípé wọ́n ń sọ fún wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gba rice, gbogbo ẹ̀yin wọ́n Nàìjíríà tẹ́ ẹ̀ ń gba gàárì, tẹ́ ẹ̀ ń gbẹ̀pà lọ́wọ́ wọn, wọ́n jẹ́ kó yé yín pé ọjọ́ ọ̀la yín ni wọ́n ti sanwó ẹ̀ fún yín yẹn. Ṣe mọ̀ pé nǹkan tó ṣe fún àwọn bàbá wa kan nìyẹn? Àwọn bàbá wa tó bí wa nínú wọn tí wọ́n gba gàrí, tí wọ́n gba ẹ̀pà, tí wọ́n gba kúlíkúlí, ṣebí ọjọ́ ọ̀la wa wọ́n ti tà, wọ́n ti tà fún àwọn tó jẹ tán lọ, wọ́n ti tà fún wọn, because kò happen ní any other country, even ordinary Ghana ń bẹ̀ yẹn, even ní kó ní Africa, yàtọ̀ sí ti Nàìjíríà tá a rí. Ká tó wá sọ pé Europe, kéèyàn kan dẹ̀ dédé sí, ó yẹ kí wọ́n arrest ẹ̀ fún fraud. Ó yẹ kán àwọn ọmọ yahoo náà máa lé kiri, àwọn go yẹ kán arrest wọn. Ẹ wo mọ́tò tí Tinubu kó sílẹ̀ lọ́jọ́ sí tó rà jọ, ìbò ló ti rí owó yẹn? Adúrú owó yẹn wà lọ́wọ́ ẹ̀ ní ìyà ń jẹ Nàìjíríà. Adúrú owó yẹn wà lọ́wọ́ ẹ̀ ní àwọn èèyàn ń pariwo pé ebi ń pa wọ́n. Ẹ wo rice tó lọ pín ní ilẹ̀ Ìgbò. Bàbá mi Àjàní Àjàlá, akíkanjú ọkùnrin ogun, òyìnbó Yorùbá Nation, mo kí yín, mo ti rí yín bẹ́ẹ̀ o. Ẹ káàbọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Wọ́n ti block àrólé Olúmọ Ẹ̀kọ́ Balọ́la JP, eléyìí tẹ́ ẹ mọ̀ mímọ́ tí mo máa ń lò dáadáa. Ẹ wọ́n block ẹ̀mí mẹ́ni tó report page mi last month náà block ẹ̀, wọ́n release ẹ̀ ní last month, last upper month wọ́n release ẹ̀ ní last month. Wọ́n tún tún block ẹ̀ báyìí, wọ́n tó tún di 30 days, èyí ló pé 29 days ń sìn tó kù tí màá fi ní access sí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share program yìí. Àwọn baba ńlá baba wa tó ti lọ, àwọn yẹn ti, kì í ṣe baba ńlá baba wa o, àwọn baba wa set tó lọ kó tó di pé àwa yìí dìde àdàgbà bá ṣe dàgbà yìí dóò náà, àwọn set tó bí wa, àwọn náà sì wà láyé o, nínú wọn dẹ̀ ti lọ. Àwọn iná wà lára àwọn tó gba gúgúrú àtẹ̀pà ọjọ́ ọ̀la wa tó gbà á. Àwa yẹn la kọ̀ ya kúráǹsì ta lé kò sí tọ́lọ̀ ń là wá lójú, ta la fẹ́ gba ògo wa padà. Àwọn olóṣèlú yìí ti ṣe gbogbo nǹkan tó pátápátá láti wípé ká wà nínú oko ẹrú. Oko ẹrú tó lè fẹ́ ká wà yẹn, wọ́n fẹ́ táwọn bá lọ tán kí ọmọ wọn tún gorí oyè yẹn, kí Tinubu máa fi ìyàwó ẹ̀ sí House of Rep, ọmọ ẹ̀ governor, gbogbo bẹ́yẹn bẹ́yẹn bẹ́yẹn, gbogbo wọn bẹ́yẹn. Àwa tá a dẹ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ jù wọ́n lọ àwà, ṣùgbọ́n àwọn yẹn ń kọ́, ọ̀kadà ni wọ́n ń gùn. Níbi tí situation Nàìjíríà dé sìn, wọ́n tún bànà àwọn ọ̀kadà níbìkan ní nǹkan tí wọ́n fi tẹ́ ẹlòmíì fi ń jẹun.
Ìyẹn sì kò iṣẹ́ oúnjẹ bíbọ̀ ìyàwó ẹ̀ yẹn ti cancel. Oko oko kò lè lọ, wọ́n ti kó Fúlàní sínú igbó láti máa pa àwọn èèyàn wa. Níbi tí àwọn àgbà wèrè wọ̀nyí tún ṣe dé, wọ́n tún lọ bá wọn ní North. Wọ́n tún ṣàlàyé fún wọn pé okay o, ẹ̀yin tiwa ilẹ̀ Yorùbá yìí, ẹ mọ̀ pé owó pọ̀ ńbẹ̀ dáadáa. Ṣe mọ̀ pé owó wà ńbẹ̀? Ibẹ̀ lẹ́dẹ̀ tí ń rí gbogbo nǹkan tẹ̀ ń ná lókè lókè ọ̀yà lọ́hùn yẹn. Ẹ̀ wọ́n wá bèèrè lọ́wọ́ pé kí náà lè ṣe tí wọ́n lè fi make sure pé gbogbo nǹkan wa ní North làwọn náà tà, kó má kọ̀dà yìí pé àwọn ò rí nǹkan kan donate, kó kọ̀ yìí pé ibi nìkan la ti ń kówó. Àwọn olóṣèlú wa tó wá jẹ́ kó yé wọn pé okay, nǹkan tẹ́ máa ṣe ni pé ẹ dà àwọn Fúlàní sínú igbó, ẹ má fún wọn láàyè láti lè ní access lórí oko wọn. So òun lẹ fi ń rí wọn. Kì í ṣe pé bóyá wọn ò mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Àwọn fúnra wọn ló pàdé àpò pọ̀ mọ́ àwọn Fúlàní láti wípé kí wọ́n lè gba gbogbo agbára yẹn lọ́wọ́ wa tán pápátá, àwa tá a jẹ́ citizen ká má tún lè sọ̀rọ̀. Òun ló happen ní Lẹ́kí lọ́jọ́ sí. Wọ́n gbìmọ̀ pọ̀ pé kí náà lè ṣe tán lè fi stop kíní, because tọ́wọ́n bá stop ẹ̀, ìjọba máa kúrò lọ́wọ́ wa. Ó ní ó yá, ẹ lọ pa Tinubu wá order àti Sanwó-Olú, ó lọ ẹ lọ pa méjì, pa mẹ́ta nù wọn. Tó bá ti rí pé wọ́n pa wọ́n, àwọn yòókù máa sá lọ. Ẹ jọ, ṣé kíní yẹn kò jẹ́? Wọ́n jẹ́ lọ. Nígbà tó pa àwọn àti wọn, tó pa gbogbo wọn, àwọn òbí wa gan tó ní ká máa lọ síbi rally yẹn, tó ní ká máa lọ síbi protest yẹn, ṣèbí gbogbo wọn ló tún pè wá padà, tomi ẹkú tomi ẹkú lójú: "Ẹ padà o, wọ́n ti pa ẹni báyìí, àti gbọ́ pé wọ́n ti pa ẹni báyìí, ẹ padà, ẹ má lọ mọ́ o." Ṣé mọ̀ pé gbogbo wọn ló ti sá lọ ńgbà yẹn? Ṣé mọ̀ pé gbogbo wọn ló ti sá lọ? Tinubu ti fò dànù. Àrí Ọbásanjọ́, bàbá wèrè, bàbá wèrè, mojúbojú ọ̀pọ̀lọ́, bojú bí ojú èṣù yẹn. Ṣé mọ̀ pé relay ló bá lọ ní airport lọ́jọ́ yẹn? Fídíò yẹn wà lórí àròlé. Relay ló gbé, ó sá eré burúkú, wọ́n ń kí gan kò dúró, ó sáré, ó sáré wọnú plane lọ ni. Wọ́n ti believe pé ìjọba yẹn ti tán. Wọ́n ti believe, not until tí Sanwó-Olú àti olórí burúkú àtọ̀bára yìí, ìyẹn Tinubu, tó ń ṣe pàṣẹ pé ó yẹ ẹ lọ pánú wọn, tí wọ́n order city, wọ́n order military láti máa pa citizen. Ṣé ẹ̀yin náà ti rí àwa tá ẹ̀yin tẹ́ ṣe sọ pé wọ́n Nàìjíríà lẹ́fẹ́? Ṣé inú wèrè yìí lẹ́fẹ́ kú sí? Wọ́n pa wọ́n ní Lẹ́kí, wọ́n shoot wọn torí pé kí ni o? Ìjẹkújẹ tí wọ́n jẹ lọ́wọ́lọ́wọ́ yìí, kó má bàa tán, kó má bàa tán, torí wọ́n fẹ́ kí ìrandíran ọmọ wa, ìrandíran ọmọ wa kó sin ìrandíran ọmọ tiwọn. Ìyẹn tí Fúlàní ò bá ti gba everywhere ni o. Tí Fúlàní ò bá ti gba everywhere, tí wọ́n gbalẹ̀ yẹn lọ́wọ́ everybody wa. Ṣùgbọ́n àwa ti dúró, kò ní ṣẹlẹ̀ o. Ẹ́ now, ẹ wo Tinubu, iye owó tó ní lọ́wọ́ yẹn, tó ní lọ́wọ́ yẹn, ẹ jọ̀ọ́, kó bẹ̀rẹ̀ sí í fún, kó máa kó ní kí gbogbo àwọn abiyamọ kó wá máa gba 20 20,000 nínú ẹ̀ lóṣooṣù. Ẹ jọ̀ọ́, ṣé ìrọ̀rùn ò ní dé bá tẹrú tọmọ? Iye ẹ̀wà àti rice tó rà sí ilẹ̀ Haúsá àtowó tó ń gbé lọ sọ́hùn, nítorí pé ó mọ̀ pé power bẹ lọ́hùn, ọ̀dọ̀ wọn ló ti fẹ́ gbàgbára, kó wá máa ná gbogbo kinní yẹn, kó máa ná sílẹ̀ Yorùbá, kó máa ṣẹ́ sílẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ṣé ìrọ̀rùn ní dé tiwa? Ó wá pàdé àpò pọ̀ mọ́ àwọn guys yẹn, wọ́n wá bà gbogbo nǹkan ìní wa jẹ́ nílẹ̀ Yorùbá. Wọ́n bà gbogbo ẹ̀ jẹ́ torí pé ó ti sọ fún wọn pé wọ́n ti rí i pé tá a bá ti róúnjẹ jẹ, tá à ń rí mu, tá à ń rí gbogbo ẹ̀, ẹni tó bá fẹ́ jà, tó bá lóúnjẹ ẹnu, ṣèbí òun ló lè jà. Ẹni tí ò bá lóúnjẹ tó fẹ́ jẹ, ṣé ó lè jà ni? Ṣùgbọ́n lọ́wọ́ tá a wà yìí, àwa gan ti ya wèrè tì wọ́n, àbí kí n sọ pé àti dètè tì wọ́n. Ayé wọn máa bàjẹ́ last ni. Gbogbo wọn máa kúkú oró, wọn máa kúkú.
My people, na the video na una new watch finish so, my people. Alright, my people, I go like to end the video for you. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.